Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àwo ń sunkún orí kéré, àjànàkú ń ṣe bẹ́ẹ̀ ń sunkún orí pọ̀ jù. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n pé ohun tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi tí ní àǹfààní láti máa gbóhùn ẹnu mi wò mí kedere. A ti balẹ̀ báyìí sórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èmi Sọ́ní Sodiq Abiodun náà mo kúrú dágbére fún yín lánàá wípé bá di lónìí, a ó tún pàdé lórí ètò yìí bákan náà. Àmọ́ lọ́wọ́ báyìí, mò ń fi àkókò yìí fọpẹ́ f'Olódùmarè lẹ́yìn tó wá fún mi láǹfààní láti wà lórí ètò lónìí. Bẹ́ẹ̀ mo tún báyìí náà dúpẹ́ lọ́wọ́ Olódùmarè lẹ́yìn tó tún fún yín náà láǹfààní láti máa wò mí kedere lórí ètò lónìí o. Ọ̀dà àti mú ọ̀pọ̀lọpọ̀ ìròyìn wá fún yín láàárọ̀ yìí, ìyẹn ohun tó ṣẹlẹ̀ lánàá tó ń tò ní tẹ́wọ̀n láǹfààní láti máa gbọ́ kedere. Ó dà, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. À ń rẹ̀ yín, à ń bẹ̀ yín láti rí pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ ẹ tún láǹfààní lórí ti Instagram bákan náà nípa títẹ gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé wípé ẹ láǹfààní àti pè wá fún ìpolówó ọjà orí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Òun la wà báyìí, a ti wọnú abala ibi tí a ti ń mú àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn kà fún yín o. Ó dáa, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Wọ́n pé ìròyìn àkọ́kọ́ èyí tó kọ́kọ́ fojú òde láàárọ̀ yìí, òun ló máa ń jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ló ṣetán lónìí báyìí láti tẹkọ̀ létí lọ sórílẹ̀-èdè Niger o. Wọ́n pé kí ni Ààrẹ Muhammadu Buhari fẹ́ lọ ṣe ń bẹ̀ gan-an? Àwọn kan sọ wípé wọ́n máa fẹ́ lọ sí ìwé kan látàrí pé bí àwọn kan ti kọ ìtàn nípa ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórílẹ̀-èdè Niger o. Ó dáa, a máa mú kinní ọ̀hún wá fún yín tẹ́ ò láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tí Ààrẹ Muhammadu Buhari fẹ́ lọ ṣe gan ní orílẹ̀-èdè Niger. Ìmíì tó tún wà lóde láàárọ̀ tòní ló ń pe ìjọba Ààrẹ Muhammadu Buhari ti pé àwọn ti gba bílíọ̀nù 1 ó lé dọ́là rírì báyìí padà lọ́wọ́ àwọn tó yẹ pé wọ́n ń kó owó jẹ nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ àwọn ti padà lówó ọ̀hún sọ́pọ̀lọpọ̀ nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ gbọ́, kí ni wọ́n fọ àwọn owó lẹ́yìn tí wọ́n gbà padà náà ṣe? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní. Èmi tó tún wà lóde láàárọ̀ yìí tó ń ṣe àfihàn rẹ̀ ló pé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, ló mà ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn àṣírí lẹ́yìn tó wà nídìí owó tuntun lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ lóde láàárọ̀ tòní. Ẹ ó láǹfààní láti gbọ́. Ìmíì tó tún wà níbí láàárọ̀ tòní ló ń pe iléeṣẹ́ ológun mà sọ̀rọ̀ síta báyìí. Wọ́n pé àwọn ṣetán láti rí wípé àwọn gbógun ti ìgbésùnmọ̀mí pátápátá. Bẹ́ẹ̀ àwọn ṣetán láti rí pé àlàáfíà ló padà jọba lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìyẹn náà ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ láàárọ̀ tòní dandan ni. Ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí ló ń pe ṣẹ́rí àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí kan lọ pé wọ́n ṣàdédé lọ jí àwọn ará ìlú kan gbé. Bẹ́ẹ̀ tó pàṣẹ fún wọn wípé bẹ́ẹ̀ bá san owó ìtanràn, ìyẹn owó orí, ẹ ò ní láǹfààní láti kúrò ní ibùdó wa. Ẹ wò ó ń bọ̀ o, àárọ̀ tòní ni. Ìmíì tó tún wà lóde tó fojú hàn bí ló ń jẹ́ kó di mímọ̀ wípé ó kéré jù èèyàn bíi 7 níye lọ́mà tí pé wọ́n mà ti gbẹ̀mí báyìí ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn tí àwọn kan ṣàdédé gbẹ̀mí wọn.
Ẹ wo, àwọn ogun ló gbẹ̀mí wọn. Ẹ ò gbọ́ àárọ̀ tòní gan ni ó ń bọ̀ o. Ó yá, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ lọ sókè lọ́hùn náà torí pé láàárọ̀ tòní ọ̀pọ̀lọpọ̀ òyìn là ń mú bọ̀ wá fún yín o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọ̀dà, ẹ káàbọ̀ padà, a ti wà lábalábí tá a ti mú òye kà fún yín gan lọ́dìsọ́ o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn òròyìn lẹ́yìn tó fojú òde láàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ tó wà lọ́wọ́ mi ń bí ló pé ààrẹ Muhammadu Buhari mà ti sọ pé òun ṣetán báyìí lónìí láti tẹkọ̀ létí lọ sórílẹ̀-èdè Niger Republic láti lọ ṣoṣọ lójú nǹkan kan nílẹ̀ náà o, tó ń ti ìwé kan lẹ́yìn tí wọ́n kọ́ lẹ̀ nípa pẹ̀lú orúkọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ààrẹ Muhammadu Buhari o. Wọ́n pe ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà lónìí o lónìí gangan ló mà sọ pé òun ṣetán báyìí láti tẹ ọkọ̀ òfurufú létí báyìí lọ sórí orílẹ̀-èdè Niger láti lọ jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn àjọ kan tí a mọ̀ sí African Union, níbi tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀ lórí ìgbéga tó ń ti ìdàgbàsókè nǹkan lórílẹ̀-èdè lórílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ o. Wọ́n tẹ̀wájú báyìí nínú eléyìí tí ó wà lóde wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, láìpẹ́ yìí ni ààrẹ Muhammadu Buhari ṣẹ̀ṣẹ̀ tí orílẹ̀-èdè Bìrìtìkó dé lẹ́yìn ìgbà tó sọ wípé ó lọ ṣe àyẹ̀wò ara rẹ̀, bẹ́ẹ̀ ó lọ ṣe ìtọ́jú fún ara rẹ̀ léyìí tẹ́ pé ó ń ṣe bẹ́ẹ̀, ó ní ohun tó ní ṣe pẹ̀lú kí ó tètè ṣe àyẹ̀wò ara rẹ̀ náà o. Wọ́n wá tẹ̀wájú nínú ìwé lẹ́yìn tí ẹni tí a mọ̀ sí Garba Shehu fi léde, lẹ́yìn tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari náà ní àná, wípé ṣẹ́rí ìwé kan òun ni wọ́n kọ pẹ̀lú èdè Faransé ní orílẹ̀-èdè tí a mọ̀ sí Niger náà o. Wọ́n pe ìwé náà lẹ́yìn tí wọ́n kọ náà ló mà jẹ́ kí wọ́n á fi orúkọ ààrẹ Muhammadu Buhari síbẹ̀ gàdàgbà gàdàgbà. Wọ́n pe ìwé náà lọ́kọ pẹ̀lú ti ààrẹ Muhammadu Buhari o. Wọ́n pe yàtọ̀ sí ìyún, wọ́n pe ibì kan tí a mọ̀ sí Muhammadu Buhari Boulevard léè jẹ́ pé orílẹ̀-èdè náà ṣẹ̀ṣẹ̀ kọ́, tó tún wá sọ wípé wọ́n fẹ́ ṣe àfihàn rẹ̀ fún ààrẹ Muhammadu Buhari, ló mà jẹ́ wípé torí ẹ̀gan lààrẹ Muhammadu Buhari ṣe ń lọ síbẹ̀ o láti lọ rè ṣíṣọ lójú ìwé náà tó ń ta àwọn nǹkan míì o. Wọ́n pe ọ̀jọ̀gbọ́n kan léè tí a mọ̀ sí ṣe John Pedan ní orílẹ̀-èdè Niger náà láti ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí George Mason University léè tó ń bẹ ní Virginia ní USA, ló mà jẹ́ pé wọ́n ṣàdédé kọ ìwé náà o. Wọ́n pe ààrẹ Muhammadu Buhari yóò tẹkọ̀ létí lẹ́ní láti lọ ṣiṣẹ́ lójú ìwé náà lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ nípa rẹ̀. Wọ́n pe tẹ́ bá gbàgbé, ó kéré jù àwọn ọdún díẹ̀ sẹ́yìn sẹ́yìn, bíi 20 ọdún mà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè lẹ́yìn tó jẹ́ ti adúláwọ̀ máa ń jókòó ṣe ìpàdé pọ̀ o. Wọ́n pe ààrẹ Muhammadu Buhari ní ọdún tèní òun gan ni yóò lọ sí orílẹ̀-èdè náà láti jókòó pẹ̀lú àwọn tá a mọ̀ sí African Union náà, jókòó ṣe ìpàdé pọ̀ o. Ẹ wo, ààrẹ Muhammadu Buhari ń lọ sórílẹ̀-èdè Niger láti lọ ṣíṣọ lójú ìwé kan lẹ́yìn tí wọ́n kọ pẹ̀lú orúkọ rẹ̀. Ẹ wò ó, pọ̀ láàárọ̀ tòní tẹ̀sí láǹfààní láti kà á síwájú sí i. Ìmíì tó tún wà lóde ló ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀.
Lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láti ẹnu ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà nílẹ̀ yìí, ìyẹn Abubakar Malami, lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ o wípé owó léyìí tó tó bílíọ̀nù 1 dọ́là níye ló mà jẹ́ pé àwọn ti gbà padà lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ràn àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà o. Malami náà ló wá tẹ̀wájú sọ̀rọ̀ náà jáde ní àná ní ìgbà tó ń jókòó ṣe ìpàdé kan pọ̀, ìyẹn ìpàdé àwọn tó ń ṣèjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní Olúwa Àbújá o. Ó pé gbogbo owó yìí làwọn gbà padà, bẹ́ẹ̀ sì rèé táwọn wá padà kówó náà sínú ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tóun ti nǹkan míì nílẹ̀ yìí o. Ó ní pé bí àwọn ọmọ kéékèèké lẹ́yìn tẹ́ rí nílẹ̀ yìí tí wọ́n ń jẹun tó ń jẹ gbádùn pẹ̀lú owó ìjọba, bẹ́ẹ̀ sì rèé tó jẹ́ pé ilé ẹ̀kọ́ ló ti ń gbóúnjẹ wá fún wọn, ó mà jẹ́ pé owó táwọn lọ gbà padà yìí làwọn fi oúnjẹ fún wọn o. Ó tẹ̀wájú pé yàtọ̀ sí ìyún ńkọ́, ó ní pé àwọn tí a mọ̀ sí trader money, ó ní pé ibẹ̀ gan làwọn ti ń kówó náà fún àwọn ọlọ́jà wípé ẹ gbà, ẹ fi ṣe àfikún owó ọjà yín, owó pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì lẹ́yìn tí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti ṣe o. Wọ́n wá tẹ̀wájú nígbà tí mínísítà náà ń sọ̀rọ̀, ó pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ohun tó ní ṣe pẹ̀lú gbígbá ìgbésùnmọ̀mí jà, àgàgà ohun tó ní ṣe pẹ̀lú bíbá ìwà ìjẹbánujà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà jẹ́ pé àwọn sì ṣiṣẹ́ lé lórí báyìí báyìí o. Ó pé ìwé kan làwọn ti fi síwájú ìjọba báyìí léè tó yẹ pé àjọ kan yóò máa bá àjẹbánujà pátápátá nílẹ̀ yìí o. Wọ́n pé láti ọdún 2022 wọ 2026 ló máa jẹ́ wípé àjọ náà yóò fi wà nílẹ̀ láti wípé wọ́n bá ìwà àjẹbánujà náà pátápátá nílẹ̀ yìí o. Ó wá tẹ̀wájú wípé pẹ̀lú iṣẹ́ lẹ́yìn tí àjọ EFCC padà ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe àfihàn wípé àwọn ṣiṣẹ́ ń bẹ̀ sí rèé, àwọn tí ń bá ìwà àjẹbánujà lọ́pọ̀lọpọ̀. Ẹ wo, ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti pé àwọn ti gba ó kéré jù bílíọ̀nù 1 dọ́là padà lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ràn àwà àjẹbánu, bẹ́ẹ̀ àwọn ti kówó náà sí inú ètò ẹ̀kọ́ tóun ti trader money nílẹ̀ yìí o. Ìmíì tó tún fojú hàn dé lẹ́nìí ló ń pe ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, ló mà ti sọ̀rọ̀ báyìí lórí owó lẹ́yìn tí wọ́n ṣẹ̀ yí padà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó sọ̀rọ̀ náà jáde ní àná fáwọn oníròyìn wípé ó ń dunni jọjọ wípé lẹ́yìn ọdún 19 ló mà jẹ́ pé àwọn ṣẹ̀ṣẹ̀ yíwọ́ náà padà o. Ó pé kàkà kí àwọn máa yíwọ́ padà ní ọdún márùn márùn sọ́dún mẹ́jọ mẹ́jọ ló jẹ́ ohun burúkú pátápátá pé lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ọdún 19 làwọn ń ṣẹ̀ṣẹ̀ yíwọ́ padà o. Ó ń tẹ̀wájú báyìí pé ṣe rí owó lẹ́yìn tẹkọ̀ rí yìí kò ń ṣòwò lásán, ń bẹ̀ sì rèé àwọn ṣetán láti rí pé owó náà ló ní ọ̀pọ̀lọpọ̀ ìwúlò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó tẹ̀wájú pé ṣe rí owó lè tí àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà jẹ́ pé a ò ní ọwọ́ owó lè jẹ́ pé a kò lè fi ọwọ́ mú àbí bẹ́ẹ̀ a lè fojú rí mọ́ o. Ó pé owó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ràn láti máa lo ẹ̀rọ ayélujára láti máa fi sanwó fáwọn èèyàn, òun làwọn èèyàn sábà ń lò ń sìn yìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ló wá tẹ̀wájú pé àwọn tí yóò rí pé àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò láti mọ iye, bẹ́ẹ̀ sì rèé káwọn lè sọ pàtó iye báyìí, iye báyìí lẹ́nikẹ́ni lè gbà jáde nínú báǹkì rẹ̀ o. Gbogbo kìíní yìí làwọn yóò gbé kalẹ̀, bẹ́ẹ̀ táwọn yóò bẹ̀ sí ní máa gbé òfin kalẹ̀ láti rí pé ẹnikẹ́ni ò ṣòwò kùmọ̀kùmọ̀mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó tẹ̀wájú wípé kódà wípé ọjọ́ lẹ́yìn tí àwọn fi sílẹ̀ iye gbèdéke òun làwọn sì dìrọ̀ mọ́ o. Ó pé ẹnikẹ́ni tó bá ń béèrè fún gbèdéke àbí káwọn ṣe àfikún fún gbèdéke, ó ní òun tàn ń màkàn tura wọn lásán mà ní. Ó pé ṣẹ́rí ọjọ́ ta ti fún yín tóun ní gbèdéke, òun gan mà ní gbèdéke. Ó ní pé owó lè ta ṣẹ̀túnyẹ̀wò yìí, ta ṣẹ̀túngbéyẹ̀wò yìí, ẹ̀ṣẹ̀ rí wípé ó rẹwà àbí kò rẹwà. Ó dá ìròyìn yẹn jáde láàárọ̀ tèní láti inú ìwé ìròyìn Daily Post lẹ́yìn tó wà lóde láàárọ̀ yìí o. Ó dá ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí tó ṣe àfihàn rẹ̀ ló pé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti adarí fún iléeṣẹ́ ológun ilẹ̀, ìyẹn Farouk Yahaya, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ o wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò fáwọn ọmọ Nàìjíríà òun làwọn máa mú lọ́kùnkúndùn. Ó pé àwọn sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun lẹ́yìn tó ń bẹ ní Jaji Military Cantonment lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Ó pé ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ní ṣe pẹ̀lú kí ètò ààbò wà nílùú, bẹ́ẹ̀ kálàáfíà òjọba ló jẹ́ iṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé gbogbo nǹkan wọ̀nyí làwọn yóò ṣe. Ó ní ohun tó wá jà jù ń bẹ̀ òun ni pé kí àwọn rí wípé àwọn tó jẹ́ ọmọ ológun náà ni àwọn jẹ́ kí wọ́n wà ní ìgbáyégbádùn, bẹ́ẹ̀ tọkàn wọn balẹ̀ o. Ó pé báwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ń bá wà ní ìgbáyégbádùn, ogun tó ní ṣe pẹ̀lú ètò ààbò yóò máa lọ ní sínrin wẹ̀rẹ̀rẹ̀. Ó tẹ̀wájú báyìí pé pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun lẹ́yìn tí àwọn bá rí wípé ó ti pẹ́ jù níbìkan, àwọn yóò mú lọ síbòmí o, kí ọkàn rẹ̀ kó tún lè balẹ̀, kó má bàa ṣe ní ìṣe ìbejì o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń ti àwọn ọmọ ológun lẹ́yìn tí ó wà ní Operation Akindai làwọn mà ti yí padà báyìí lọ síbòmí o. Ó pé kódà àwọn tó ń ṣe ẹ̀kọ́ lọ síbẹ̀ nísìnyí tó máa fi ọdún tó ń bọ̀, ó pé àwọn yóò tún kó wọn kó ń bẹ̀ lọ síbòmí. Ó pé nǹkan wọ̀nyí làwọn yóò máa ṣe láti rí pé àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ò ní ronú, bẹ́ẹ̀ sì rèé ètò ààbò yóò wá dúró digbí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé àwọn yóò tún rí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́nì tóun ti ohun ìjẹ́ olóró lẹ́yìn tí yóò máa jẹ́ kí àwọn ọmọ ológun náà máa fi kojú àwọn agbésùnmọ̀mí dáadáa, bẹ́ẹ̀ àwọn yóò rà fún wọn. Ó wá padà ń gba àwọn ọmọ ológun náà lámọ̀ràn wípé kọ́ rí pé wọ́n sára fún ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lọ́dún 2023 o. Ó ní kó má ṣe ṣe òṣèlú, bẹ́ẹ̀ kó dúró síbi tí ọwọ́ bá fi wọ́n sí, kó dẹ̀ mọ́ wá fún wọn síbi tí ọwọ́ wọn ń gbé o. Ó tẹ̀wájú pé ọmọ ológun ni wọ́n, bẹ́ẹ̀ ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò lọ́dún 2023 ohun gan ni kí wọ́n mú lọ́kùnkúndùn o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ èyí tó jáde nínú ìwé ìròyìn Sun láàárọ̀ tòní tó ń pé ìjọba àpapọ̀ wọ́n sọ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun làwọn yóò mú lọ́kùnkúndùn. Ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí òun gan ló ń pè ṣe rí ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ agbésùmọ̀mí tó sì jẹ́ ògbólógbòó nínú agbésùmọ̀mí, òun la màmọ̀ sí báyìí sí Bello Turji. Wọ́n pe ṣe rí Bello Turji yìí, òun gan làwọn ọmọ ológun mà ti ń wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí látijọ́ yìí o. Wọ́n pe kódà láàrin àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí kan lẹ́yìn tí wọ́n forúkọ wọn léde lẹ́nu ijọ́ mẹ́ta yìí, Bello Turji gan wà lára àwọn tí wọ́n wà o. Bẹ́ẹ̀ sì rèé, ó tún wà lókè lókè láàrin orúkọ lẹ́yìn tí wọ́n fi léde o. Wọ́n pe ṣùgbọ́n Bello Turji yìí ló mà jẹ́ wípé ó mà ti jí àwọn bíi méje kan gbé ní ìlú kan tí a mọ̀ sí Mọ̀ríkì ní ìjọba ìbílẹ̀ Zamfara ní ìpínlẹ̀ Zamfara ó jàre. Wọ́n pe Bello Turji ló bẹ̀ kan tó ṣàlàyé bẹ́ẹ̀ tó pàṣẹ fún ará ìlú wípé ẹ wò ó, tẹ bá mọ̀ wípé ẹ fẹ́ gbé ìgbáyé gbádùn, bẹ́ẹ̀ ẹ ò fẹ́ wàhálà látọ̀dọ̀ òun Bello Turji, ó pé ẹ tètè sanwó tí a mọ̀ sí 20 mílíọ̀nù náírà o, ìyẹn gẹ́gẹ́ bí owó orí. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tí ẹ ò wá nídìí iṣu wùrà ẹ máa lọ padà lọ rí nídìí yánmà ni o. Wọ́n pe lẹ́yìn rẹ̀ yìí níṣe ni àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní gbálé, bẹ́ẹ̀ wọ́n tún gbòde o. Wọ́n ní ohun tó wá padà rí òun ní mílíọ̀nù 10.5 náírà o. Wọ́n pe àmọ́ láyé ń bí Bello Turji sọ pé òun ò ní gba owó bẹ́ẹ̀ o. Wọ́n pe lẹ́sẹ̀kẹsẹ̀ ni Bello Turji bá mú àwọn bíi méje lẹ́yìn tí wọ́n gbówó ọ̀hún wá fún ló bá kó wọn sọ́dọ̀ o. Ó ní pé bí ìlú bá ṣe tán láti gbà wọ́n sílẹ̀, kó lọ kó owó tó kù wá o. Èèyàn rí wá ṣàlàyé tẹ̀síwájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn tó ń bẹ ní agbègbè Zamfara náà, àga àwọn tó wà ní agbègbè Mọ̀ríkì náà ló máa jẹ́ wípé wọ́n nílò láti san owó, ìyẹn pé owó pé kò ní sí wàhálà, kò sì ní sí ìjà tó ń ti ìdààmú rárá ní agbègbè tí a mọ̀ sí Mọ̀ríkì o. Bí bẹ́ẹ̀ kọ́, Turji ó ń fa wàhálà lójoojúmọ́ ń bẹ̀ ni o. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, lẹ́nu jọ́ mẹ́ta yìí ni wọ́n pé àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ya wọ ibùgbé Turji náà níbi tó ti padà pa èèyàn bíi méje níbẹ̀ o. Ẹ wò ó, Bello Turji lẹ́yìn tí àwọn ológun wá, ó ti padà lọ jí àwọn bíi méje kan gbé. Ó ń sọ fún wọn wípé dandan òun lówó rí. Ó yá, ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ mú mi èyí tó wà lóde láàárọ̀ tòní. Ó kéré jù, wọ́n pé èèyàn bíi mẹ́jọ níye ní ìpínlẹ̀ Plateau tòun ti ilé ló mà jẹ́ pé ó mà ti jóná báyìí o. Wọ́n pé àwọn agbésùmọ̀mí kan ní alẹ́ ọjọ́ Tuesday ló mà ṣàdédé ya wọ agbègbè kan, ìyẹn abúlé kan tí a mọ̀ sí Wumat. Wọ́n pé ní ìjọba ìbílẹ̀ Bokkos ní ìpínlẹ̀ Plateau ló mà ti pa èèyàn mẹ́jọ níbẹ̀ o. Bẹ́ẹ̀ táwọn ẹlòmíì tún ṣèṣe yẹn nànàna.
Wọ́n pe àwọn ará ìlú lẹ́yìn tó wà ní agbègbè náà ló ń padà wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ẹ wò ó, ó kéré jù ilé lẹ́yìn tó tó bí 20 níye ló mà ṣàdédé jóná bẹ́ẹ̀, tíyàn tó tó bí 8 níye ti padà gbẹ́mìí mì o. Ẹnìkan tí a mọ̀ sí Àdàmú Isa lẹ́yìn tí ó ń gbé ní ìjọba ìbílẹ̀ Bokos ló padà ń sọ fáwọn oníròyìn wípé wàhálà náà ṣẹ̀ ní dédé aago 10 alẹ́, bẹ́ẹ̀ sì rèé táwọn àtìláwí bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Ó pé kéré jù èèyàn bíi 8 níye ló mà ti padà gbẹ́mìí mì ńbẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ sì ti wà nílé ìwòsàn báyìí níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba ìtọ́jú. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn náà ó padà wá ń sọ̀rọ̀ níbi tó ti padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o, tó ń pe ṣeríkì ní ọ̀hún lóòótọ́ ló mà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí ò sì tí ì yé àwọn o. Tẹ́ bá gbàgbé, lẹ́yìn ọjọ́ 7 sẹ́yìn kí èyí tó ṣẹlẹ̀ ló mà jẹ́ pé èèyàn bíi 11 níye ló ṣèṣe bẹ́ẹ̀ tí àwọn kan gbẹ̀mí mì. Wọ́n pe ní ìjọba ìbílẹ̀ Bokos náà ní wàhálà náà ti ṣe o. Wọ́n pe ní abúlé kan tí a mọ̀ sí Maikatako, wọ́n pe ní ìjọba ìbílẹ̀ Bokos ní ìpínlẹ̀ Plateau bákan náà o. Wọ́n pe ẹni tí ń ṣe gómìnà ní ìpínlẹ̀ náà tiẹ̀ tí kọ́kọ́ jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí adarí ní ìjọba ìbílẹ̀ náà o. Wọ́n pe ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn kan tí a mọ̀ sí Ron Fúlàní pẹ̀lú àwọn tí ó jẹ́ ọba aláyé ní agbègbè náà, nítorí tí ń padà ń gbà wọ́n nímọ̀ràn wípé ìjà tàbí panikẹ́ni kò kí ń ṣe ọ̀nà lábẹ́ òfin o. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Plateau ẹ̀mí tún padà sùn lọ báyìí lẹ́yìn tí àwọn kan tún ṣe ìkọlù síra wọn bẹ̀ tí lé bí 20 níye tún padà jóná pátápátá níbẹ̀ o. Ẹ wò ó, ẹ já lọ sókè lọ́nà tó pé eléyìí gan láfi káàdì rẹ̀ nílẹ̀ ní abala ìròyìn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala tí ń mú ìyànnà fún yín. A sì wà lórí ètò wa, ètò yìí, ìyẹn Ojúmọ́ Láyọ̀. Sani Sodiq Abiodun náà ṣe lóòtú yín o. Ọ̀dà fún ẹ̀yin tí ẹ̀ tí ì tẹ̀lé wa lórí ti ìkànnì YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ mọ̀ wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà bákan náà. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú yìnyín gbọ́ àwọn ìròyìn tí a ti mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Àkọ́kọ́ ìròyìn tí a mú wá fún yín láàárọ̀ yìí láti pé Ààrẹ Muhammadu Buhari sọ pé òun ṣetán bẹ́ẹ̀ ní láti tẹ̀kọ̀ létí lọ sí orílẹ̀-èdè Niger. Wọ́n pé ó fẹ́ lọ sí ibì kan tí a mọ̀ sí Boulevard. Wọ́n pé wọ́n ṣí wọ́n porúkọ bẹ̀ ní orúkọ Ààrẹ Muhammadu Buhari ni. Wọ́n ti pé yàtọ̀ sí ìyẹn, ó fẹ́ jókòó lọ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ààrẹ ààrẹ láti orílẹ̀-èdè tí ó jẹ́ ti adúláwọ̀. Bẹ́ẹ̀ wọ́n tún fẹ́ lọ sí ìwé kan lẹ́yìn tí wọ́n kọ pẹ̀lú orúkọ Ààrẹ Muhammadu Buhari. Ìròyìn yìí, nígbà tí wọ́n kọ́ rí, ó yà mí lẹ́nu gidi gan, tí pé kò tí ì pẹ́ tí Ààrẹ Muhammadu Buhari dé láti ilẹ̀ Bìrìtìkó lọ́pọ̀ àwọn tó tẹ̀kọ̀ létí báyìí lọ sí òkè òkun, ìyẹn ní ilẹ̀ Niger. Ilẹ̀ Niger, ọwọ́ ọ̀dọ̀ wa ń gbà ẹni ẹ̀kọ́ tí ẹ̀ jìnnà rárá, tí pé ilẹ̀ adúláwọ̀ náà ní Niger tún jẹ́. Àmọ́ ohun tó ń yà mí lẹ́nu ni wípé ìgbà àkọ́kọ́ rẹ̀ ti máa gbọ́ wípé àwọn kan kọ̀wé nípa Ààrẹ Muhammadu Buhari. Mo wá mọ̀ bí àwọn kan kọ́ lórílẹ̀ Nàìjíríà o, àmọ́ wípé wọ́n kọ́ tèmi gbọ́ fẹ́rẹ̀ sí pé ìgbà àkọ́kọ́ rèé àgà ní ìlú míì. Ó túmọ̀ sí wípé àwọn èèyàn mọ rírì Ààrẹ Muhammadu Buhari. Ẹni tó bá mọ rírì èèyàn, ó túmọ̀ sí pé tóun ń gbádùn èèyàn nìyẹn. Tí pé tó o bá gbádùn Ààrẹ Muhammadu Buhari lọ́dọ̀ wọn, Wọn ò kú ní kọ̀wé nípa ààrẹ Muhammadu Buhari. Bẹ́ẹ̀ sì rí wọn ò ní pé àwọn fẹ́ gbébì kan, àwọn fẹ́ sorúkọ rẹ̀ ní orúkọ ààrẹ Muhammadu Buhari bákan náà. Àwọn kan ń jẹ̀gbádùn ààrẹ, àmọ́ àwọn kan ń sunkún lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń sọ tó ń fojoojúmọ́ pariwo pé ah, ìjọba yìí ṣá ó ṣàlè kòkó mọ́ àwọn. Àmọ́ ní orílẹ̀-èdè Nìjẹ̀, inú àwọn kan dùn pé ìjọba ni ìjọba Muhammadu Buhari, àwọn ń gbádùn ẹ̀ púpọ̀. Tí ò bá kú ṣìyàn láǹfààní, kò kú ní wojú ẹ̀ pẹ́ méjì, tó pé ẹni tá a bá ṣe láǹfààní ló ń rántí ẹni. Ó túmọ̀ sí pé àǹfààní tó orílẹ̀-èdè Nìjẹ̀ ń jẹ lọ́dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò kéré rárá àti rárá. Wọ́n tún ní pé ààrẹ Muhammadu Buhari lọ jókòó, á lọ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè tàbí pẹ̀lú àwọn ààrẹ láti ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ wò ó láti apá àbẹ̀yẹn náà. Kí ọ̀rọ̀ wo ni a fẹ́ lọ sọ láwọn orílẹ̀-èdè tó jẹ́ ti adúláwọ̀ ní ìgbà tí ìṣòro ń bẹ ń bí? Tí wọ́n bá fẹ́ jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn, ó túmọ̀ sí pé àwa fúnra wa ilé wa ti tò. Ẹ̀gbọ́n ṣe lè wá tò. Ojoojúmọ́ ni rògbòdìyàn ń ṣẹlẹ̀. Téèyàn méje ò bá kú lè ní, èèyàn méje á kú lọ́sàn-án. Bẹ́ẹ̀ ohun burúkú ń ṣẹlẹ̀ láàárọ̀, ọ̀sán, alẹ́ ni. Lórílẹ̀‐èdè yìí tí ààrẹ Muhammadu Buhari tún lọ yìí, lọ́gbọ́n wọn máa lọ ṣiṣẹ́ lójú ìwé kan tí wọ́n kọ nípa ààrẹ Muhammadu Buhari, kọ́tẹ̀ ṣírò ọ̀hún ká tiẹ̀ ká kàrí ohun tó wà ńbẹ̀. Tó pé èmi ọmọ Nàìjíríà kan tó kọ̀wé nípa ààrẹ mi ò tíì rí, àfi bóyá àwọn tẹ́pọ́n jẹ́ lóṣèlú tẹ́pọ́n wọ́n ń jẹ lábẹ́ bàbá yìí, bí wọ́n máa kọ ìròyìn kan àbí wọ́n kàn kankan bí abí átíkù nípa ààrẹ Buhari. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ọmọ Nàìjíríà mi ò rí wọn kọ́ tí kọ̀wé nípa ẹ̀. Ìjọba kọ́ bí ó kọ̀ kọ́ lásán ni, tó pé ebi ò pàgbà fọ́rẹ́kẹ́lé kò jẹ́ kẹ́lòmíì mọbi tó lọ mọ́, kò jẹ́ kẹ́lòmíì lè mú báírò pé òun fẹ́ di báírò mú kọ̀wé, tó pé ọwọ́ á máa gbọ̀n, ọwọ́ á tún máa ró ni. Ibi tó bí pọn ọmọ Nàìjíríà dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ àwọn tó wà lókè ní orílẹ̀-èdè Nìjẹ̀ tó ń kọ̀wé, ó túmọ̀ sí pé kí ni wọ́n ń gbádùn ààrẹ wa dáadáa dọ́bà ni. Tó pé béèyàn ò bá gbádùn láti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ń tọ̀ òun òkun sọ wípé kí ni òun fẹ́ kọ̀wé nípa ẹ̀. Orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ gbọ́, ibo là ń lọ ná lápá ibi tí a wà yìí? Ààrẹ Muhammadu Buhari lọ ṣiṣẹ́ lójú ibì kan tó tún fi orúkọ ẹ̀ tó ti fi sọ. Ibi mélòó ló forúkọ ààrẹ Muhammadu Buhari sọ nílẹ̀ yìí? Àwọn gómìnà kọ̀ọ̀kan forúkọ ẹ̀ sọ ibì kankan lóòótọ́, bí àpẹẹrẹ wà ní ìpínlẹ̀ Ògùn bí. Àmọ́ gbogbo wa la mọ̀ wípé wọ́n kò ṣe torí pé kí ni wọ́n ó ní nǹkan kan ni. Tí ò bá ní nǹkan kan, ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ìdídéṣẹ́. Nfúnlẹ̀ sọ wípé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ sì ń sáré kiri báyìí ní pé àwọn fẹ́ jẹ, àwọn fẹ́ mu. Ẹ gbọ́, báwo gan pé jẹ́ pé ọmọ anípa àwọn fẹ́ jókòó máa mọ̀ pé máa fi kankan. Ó túmọ̀ sí pé kí ni ààrẹ ṣe sókè lọ́hùn-ún, ó gbàdúrà àwọn tó wà bí. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ṣe sókè báyìí káwọn èèyàn gbádùn yín lórílẹ̀‐èdè yìí, wọn ò ní sọ kankan tó dá nípa yín. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò gan, ojúmọ́ náà gan wọn kérora fúnra wọn, tó fi dórí àwọn tó jẹ́ olùkọ́ àjọ ASUU, ojúmọ́ ló ń pariwo tó ń bọ̀tà tó ń ṣèfẹ̀hónú hàn. Ọwọ́ yóò tiẹ̀ tí wáyé mi o. Bẹ́ẹ̀ ni pé bí àrọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí kò wá tiẹ̀ kàn tó wà lókè. Mo rò bí ẹni tó ń kọ̀wé yìí bíyá ṣé ó mọ ohun tó ṣẹlẹ̀ sí àjọ ASUU ṣá, àbó mọ ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ó yẹ kó kọ̀wé yẹn kó kún dáadáa ni. Torí ìwé tẹ́rí yẹn èèyàn gbọ́dọ̀ kọ́ kó mu láti bẹ̀rẹ̀ kó mu dópin ni. Àfikọ́ náà wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìmí ìtàmú wá fún yín láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú bí ìjọba ààrẹ Muhammadu Buhari sọ wípé àwọn ti ná kéré jù bílíọ̀nù 1 dọ́là sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú à ń fún àwọn ọmọ kéékèèké lóúnjẹ nílé ẹ̀kọ́. Wọ́n tún ní àwọn ti náwó yìí sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú trader money. Wọ́n ní àwọn fún àwọn ọmọ kéékèèké lóúnjẹ nílé ìwé.
Àwọn kan jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ wọ́n fún àwọn ọmọ ìlú oúnjẹ, àmọ́ oúnjẹ yẹn kéré jọjọ. Kò ń ṣe nǹkan táwọn ọmọ yẹn lè jókòó tó lè gbẹ̀rà lé. Tọ́mọ yẹn bá wọ́n ní kó tọ́mọ yẹn bá ti ṣíbí márùn-ún bọ̀, síbí ṣíbí kan bọ̀ lẹ́ẹ̀márùn-ún, wọn lóúnjẹ yìí tán. Tó pé iye tó fi ń dáná fún ọmọ yìí ó kéré jọjọ. Ó túmọ̀ sí pé kí oúnjẹ kéèké náà ló máa fún wọn. Àwọn nǹkan tó sọ pé owó trader money tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ tó ń kówó yìí fún ẹjọ́ mélòó ló ti jáde pé wọn ò ń gba owó trader money lẹ́yìn àwọn tí wọ́n ṣàfihàn fún wa lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Owó tá à ń gbà tó sọ pé wọ́n fún wa tá a mọ bó ṣe ń dọ̀dọ̀ wa, a mọ ìyẹn tó sọ pé òun jẹ àǹfààní ẹ̀. Èèyàn mélòó lè nàka síta pé wọ́n fún òun lówó yìí? Àwọn ọmọ kéékèèké tó ní wọ́n fún lóúnjẹ ńkọ́? Ilé ẹ̀kọ́ mélòó ló ń jẹ àǹfààní ẹ̀? Lóòótọ́ wọ́n pé ní àwọn ìpínlẹ̀ kan àwọn gómìnà wọn mú kinní ọ̀hún lọ́kùnkúndùn. Nípa àwọn gómìnà fúnra wọn ti ẹ̀ gba kinní ọ̀hún fúnra wọn ni. Àmọ́ ní àwọn agbègbè kan tí àwa lọ nígbà kan lápàdé wọn pé níbẹ̀ bọ́ọ̀rọ̀ wọn wá kà wọ́n, wọ́n mọ iye ọmọ tó wà níbẹ̀ tó ń ta àwọn olùkọ́ tó wà níbẹ̀, wọ́n ṣàkọsílẹ̀. Lẹ́yìn yẹn wọ́n lọ. Tó bá padà dé, ó tún dọ̀dún tó ń bọ̀ láti wá kà yín, wọ́n lójoojúmọ́ ló máa ń kà wọ́n níbẹ̀. Èyí tó túmọ̀ sí pé wọ́n ń kà wọ́n, ṣàkọsílẹ̀, àmọ́ àwọn èèyàn ò róúnjẹ, àmọ́ àwọn kan ń gbowó oúnjẹ yìí. Bí àwọn ń tẹ̀ẹ́rì àbí àwọn kan kó sápò, Ọlọ́run nìkan ló yé. Bí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe lọ, ìwà jẹbánu wà nínú ìwà jẹbánu, ó tún wà nínú ìwà jẹbánu. Wọ́n kó owó yìí làwọn gbà padà lọ́wọ́ àwọn tó kọ́tẹ́ wọn kówó yìí jẹ. Àmọ́ owó tó làwọn gbà táwọn ná yìí, àwọn ẹnikẹ́ni ò rí àǹfààní ẹ̀, ẹnikẹ́ni ò sì rí pé owó yìí wọ́n ná. Lóòótọ́ àwọn ìpínlẹ̀ kan lè máa jàǹfààní, kò ń ṣe gbogbo ìpínlẹ̀ ní kíní ìdé. Tó bá tẹ̀lé gbogbo ìpínlẹ̀, kò ń ṣe gbogbo ilé ìwé ní nǹkan tá à ń sọ ìtújẹ dé. Ìgbà COVID-19 pé àwọn gbóúnjẹ wá fún àwọn ọmọ kéékèèké léyìí tó wà nílé. Àwọn ọmọ kéékèèké tí bá ṣọ́ gbóúnjẹ wá fún ẹ jẹ̀kẹ̀ ṣe ló ń gbóúnjẹ wá fáwọn, ṣèbí mọ́mọ́ àwọn ló ń fáwọn lóúnjẹ ńlé. Àwọn òbí tẹ̀pọ̀ síta, irọ́ ni o, àwọn òwe jẹ ọkàn ẹni kọ́kọ́ gbóúnjẹ wá fáwọn ńlé o. Nígbà COVID-19 nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé tẹ́ pé tó bá sọ̀rọ̀ yìí àwọn pé ah, wọ́n tún ju kìíní ilẹ̀ kọ́lọ̀ ń ṣàánú wa ni lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó tó làwọn gbà yìí, ìgbà tó ti mọ̀ wípé owó táwọn bá gbélé àwọn táwọn máa gbé fún òní fi ṣe ohun tó yẹ kó fi ṣe, àwọn ò ṣe gbà padà kó fi ṣe nǹkan míì. Fáwọn tó bá wọ́n ti gba COVID-19, àwọn ilé ìjọsìn kan gbówó lẹ̀ ńgbà yẹn fún ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn bẹ̀rẹ̀ sí máa bẹnu àtẹ́lù wọn pé owó tí ẹ kẹ́ kó fáwọn ọmọ ọ̀jọ́ yín, kẹ́ alé wọn lọ́wọ́, ẹgbẹ́ máa lọ́lẹ̀ yín. Nísìnyí ẹ fẹ́ owó tẹ kó lẹ̀ yìí, a ò ní rí kókó, a ní rí wájú, a ní rẹ̀yìn owó yìí, kí wọ́n láǹfààní pé kówó yìí lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ nígbà náà tó ń gbẹlu àtẹ́ lọ́pọ̀lọpọ̀ lu ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìjọsìn náà nígbà náà. Bí lè wọ́n kówó náà lẹ̀ fún ìjọba pé ẹgbàá ìfún fáwọn ọmọ Nàìjíríà kọ́ fatia kọ́bọ̀ ẹnikẹ́ni ò rí. Ohun tó rí náà ní ìnira ńgbà náà. Ẹnikẹ́ni ò lè bọ́tà láti kún fẹ́rẹ̀ ṣiṣẹ́ ajé, kò wá sówó, ebi ń pa àgbàlagbà, ebi ń pa ọmọdé. Ìgbà tá à ń sọ yìí, bó tẹ̀lé pé ẹ̀kọ́ fún àyàn ní package yìí tó ń pè ní palliative. Wọ́n máa gbé bí àbí ìrẹsì dìríkà 2, gàrí bí àyíké kan, ṣúgà ẹ̀rí ń bẹ̀, ẹ̀ wá rí bí akílọ́ máa tó bá wọ́n ṣà magí bí àbí oró 4, ẹ̀ wọ́n máa bá yín kò sí bàbí 10. Wọ́n wá ní pé àdúgbò kan lónìí yẹn, ẹ jẹ́ ṣe mọ ilé tó wà ní àdúgbò kan. Mọ̀lẹ́tẹ̀ gbé àdúgbò tàdúgbò tèmi wá, mo wá ka ilé tó wà ńbẹ̀, ilé ọ̀hún tó 100 níye ní àdúgbò kan. Bóyá wọ́n á bẹ̀rẹ̀ sí máa mú ráìsì ní owó kọ̀ọ̀kan, kò yé ẹnikẹ́ni. Àbí wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ka ráìsì tó wà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa mú, wọ́n á máa fọwọ́ bù ú, wọ́n á bù lọlé. Àbí wọ́n máa mú magí, wọ́n á gé sí mẹ́ta, owó ẹ̀kan wọ́n á gé sí, wọ́n máa kó lọlé. Torí pé ọ̀rọ̀ yìí ò yé èmi. Ẹ jẹ́ kí a tún wo apá àbòmíì ibi tí ìròyìn náà tún wà. Wọ́n pé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, ó sọ̀rọ̀ kan jáde. Ó pé ṣe rí àwọn owó lè tí àwọn ṣẹ̀ṣẹ̀ yìí, ó ní ó ṣe pàtàkì púpọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ṣe fún wa nílẹ̀ yìí tó ń ti àǹfààní tó pọ̀. Ó ní owó Nàìjíríà yẹ kó máa tún tẹ̀ lọ́dún 5 sọ́dún 8. Ó ní kì í kó máa jẹ́ ọdún 15 àbí ọdún 19. Ó yẹ kó máa jẹ́ ọdún 5 sí ọdún 8 ló máa tún tẹ̀. Ó ní pé òun fọkànbalẹ̀ báyìí pé owó ìlú máa bẹ̀ sí máa tún tẹ̀ báyìí, Láàrin ọdún 5 fún ọdún 8. Ó ní gbogbo àwọn sẹ́kọ̀ọ́ wọn fọkànbalẹ̀ ẹ fún wa ní àsìkò díẹ̀, wọn fẹ́ kó jẹ́ láti gbó ní kò ní sáyè fún wọn. Àmọ́ nǹkan kan mo fẹ́ ka mú jáde láti inú ọ̀rọ̀ yìí, ẹni tí ń ṣe Sowore pẹ̀lú àwọn míì, wọ́n ti bẹnu àtẹ́ lówó yìí fún ẹ̀ tí bá láǹfààní owó yẹn, òun là ń ṣàfihàn fún yín yẹn. Ẹ máa rí owó yìí kò fẹ́ lè yàtọ̀ sí ₦20, ₦10. Kódà mo lè sọ pé 1,000 tẹ́rí yẹn ó mú àwọ̀ ₦50 bí àyè tá à ń ná tẹ́lẹ̀ dẹ̀ tí ní. Ẹ bá wo gbowó yìí, ₦200 di ₦10, ₦500 di ó mú àwọ̀ ₦20, nígbà tí 1,000 fẹ́ mú àmì àwọ̀ bí i ₦50 kọ́ ni. Ohun tí Sowore sọ, ó ní pé owó yìí wọ́n kàn lọ pálárò lásán ni. Wọ́n ní wọn ò ṣe àyípadà kankan ò dé bá. Àwọn kan ní pé bóyá Emefiele kọ́kọ́ fẹ́ fi ohun tó ó kọ́kọ́ fi fẹ́ fọwọ́ sí ìwé yẹn pé owó yẹn èmi mo tún tẹ ó. Ọtí àwọn kan sọ lẹ́nu nìyẹn. Àǹfààní kí lówó yìí fẹ́ ṣe fún wa? Àtúnwò yìí tẹ̀ kò sí yàtọ̀ pẹ̀lú ti tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù wọ́n pé wọ́n pa láró ni. Ẹgbọ́n ṣówó yìí, ṣé owó tó wà nílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣé àwọn èèyàn ò ní bẹ̀rẹ̀ sí ní máa pa láró báyìí? Àwọn agbésùmọ̀mí tó kówó sínú igbó tó wáyé pé àwọn ò lè kó òun jáde, ṣé kò ní wọ́n máa bẹ̀rẹ̀ sí máa pa owó láró? A nílò láti ronú dáadáa lórí ọ̀rọ̀ yìí, torí owó lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ pé wọ́n sọ wípé wọ́n fẹ́ túnṣe tó padà túnṣe tán, tẹ́ pé ohun táwọn èèyàn ń fọkàn sí pé ah, wọ́n á ti tún owó, wọ́n á ti kódà àwọn tó máa rí bẹ́ẹ̀ gan á tún yàtọ̀, tó yẹ máa kọ́ àwọn nǹkan kan tó wà, wọ́n máa tún ṣàfikún fún àwọn nǹkan kan bẹ́ẹ̀. Àwọn Nàìjíríà sọ wípé ọkọ̀ pawó ìlaro lásán ni wọ́n sì ń tàn ọmọ Nàìjíríà lásán lásán. Ṣé owó ta ní bàbá tún tẹ̀ yìí, ṣé òun ló máa gbé káwọn agbésùmọ̀mí kó má tún ṣe ìgbésùmọ̀mí mọ́? Ìgbà tó fẹ́ tún wò yìí tẹ̀ làwọn agbésùmọ̀mí tún bẹ̀rẹ̀ sí ní máa bèrè fún ohun tuntun, owó tí ò tí ì jáde o, owó tí wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní ná, agbésùmọ̀mí ti ń béèrè fún. Ṣèbí Túnjí lẹ́yìn pé ó wà láàrin àwọn tẹ́ pé wọ́n fowó kan wọn síta pé wọ́n jẹ́ agbésùmọ̀mí ló ń béèrè fún 20 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn ará ìlú. Túnjí yìí bákan náà, ìgbà tó kówó mílíọ̀nù bíi 10 fún, ó tún àwọn méje tó kówó náà fún, ó tún dá wọn dúró ní pé ẹ lọ́ọ̀bì kankan àfi tó wòye bá pé. Ó sì ń gba owó èyí tó wà lóde tẹ́lẹ̀, èyí tá yìí náà lọ́wọ́ ṣì ń gbà. Ó túmọ̀ sí pé kí ni kò tí ẹ bẹ̀rù ẹnikẹ́ni ìgbà tí òkú ṣiṣẹ́ kí n tiẹ̀. Àní ká kojú àwọn agbésùmọ̀mí òun lọ́nà àbáyọ fún àwọn tó láǹfààní láti gbọ́wọ́n ìtakà fún yín lánàá. A pé ẹni tí ń ṣe Olóyè Sunday Igboho ó sọ fún àwọn ọmọ Nàìjíríà pátápátá, àgá ọmọ Yorùbá wípé tẹ́ ẹ̀ bá kojú àwọn agbésùmọ̀mí tẹ́ jókòó tẹ́ fọwọ́ lẹ́rọ́, ìjọba àpapọ̀ tòun táwọn bá nílẹ̀ yìí kàn máa jókòó, àwọn náà máa wò yín báyìí jẹ́ pé kò sí ìyí tó kàn wọ́n lórí ọ̀rọ̀ yìí. Ó ní pé wọn ò bá máa pa yín gbèjégbèjọ, ó ní kò kàn wọ́n. Tẹ́gbọ́n ohun tó ṣe pàtàkì fún àwọn ni pé káwọn ṣáà ti wà lálàáfíà, tẹ̀yìn ní kẹ́ máa bá yí níbẹ̀. Ọ̀rọ̀ yìí dúró lóye Sunday Igboho tó yẹn ń pa ọmọ Yorùbá pátápátá tó sì ń jí wọn gbé, tẹ́gbọ́n ọ̀pọ̀lọpọ̀ owó ló ń gbà lọ́wọ́ wọn, ọgọ́rùn-ún ọgọ́rùn-ún mílíọ̀nù náírà ló ń gbà. Ẹ ṣáà gbọ́ báyìí, tọ́pọ̀ wọ́n yí ọdún yíwó padà kókó owó ọ̀hún àrí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ sí ń bẹnu àtẹ́lẹ́ wọn ní pé wọ́n pa láró ni. Bówó yìí bí ò ti ní wá fà á tí pé ìgbésùnmọ̀mí ò ṣe wá ní sí mọ́, à ń wò ó. Àmọ́ ọ̀nà kan ṣoṣo láti bá ìgbésùnmọ̀mí jà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n kí ni a nílò láti kojú wọn ni. Ẹ̀ ń kówó kò ńlẹ̀, àwọn kan lè máa fi ní lára yẹn, àwọn tó bá jí gbé ló máa padà jẹ̀rora ẹ̀ tó tó gbọ̀n ní pé káwọn lọ wọ́wọ́ wá fún wọn, kò sí ìtò kan agbésùnmọ̀mí. Agbésùnmọ̀mí tó ń béèrè fún wọn tuntun, àwọn agbésùnmọ̀mí tó ń béèrè fún owó dọ́là. Ṣọ́nà wá rèé láti bá ìgbésùnmọ̀mí jà pátápátá nílẹ̀ yìí. Àwọn tó jẹ́ iléeṣẹ́ ológun àwọn náà sọ̀rọ̀ síta, wọ́n pé àwọn ṣetán pátápátá láti bá ìgbésùnmọ̀mí jà láti pé ètò ààbò wà nílẹ̀ yìí. Ẹjọ́ láti ọdún 2015 àbí 2014 tó ti ń já àwọn èèyàn gbé tí Boko Haram ti ń ṣọṣẹ́, tá a bá wọn fà á, tá a kojú wọn.
Ìsìn tí kinní ọ̀hún ti wá búrẹ́kẹ́, Boko Haram wà lọ́tọ̀, ISIS wà lọ́tọ̀, ISWAP wà lọ́tọ̀, àwọn agbésùnmọ̀mí wà lọ́tọ̀, Fúlàní darandaran ṣe tiwọn lọ́tọ̀, àwọn ìlú tẹ́ kọ́kọ́ jẹ́ tẹ́ kọ́kọ́ fi kinní ọ̀hún ṣe bísínẹ́sì, àwọn náà tún wà lọ́tọ̀. Ewo gan la fẹ́ ń gbọ́n bẹ̀? Ewo gan nílé iṣẹ́ lógún fẹ́ ń gbọ́n bẹ̀ báyìí? Wọ́n nípa àwọn fẹ́ ra oríṣiríṣi ohun ìjà fún àwọn ọmọ ológun. Wọ́n náà fẹ́ pé àwọn jíṣẹ́ wọn padà. Ohun kan yìí lóòótọ́ làwọn kan ti sọ pé ó yẹ kí iléeṣẹ́ ológun máa ṣe. Wọ́n tẹ̀sí pé àwọn ń ṣe, àmọ́ ìròyìn fi ń léde wípé wọn ò ṣe kinní yìí. Òun ló fà á pé ìkan lára àwọn ológun ó yìnbọn fúnyàn mẹ́ta. Tàbá amú ìwà fi ó yìnbọn fúnyàn mẹ́ta, ìyẹn ọmọ ológun kan, ẹnìkan tó jẹ́ awakọ̀ òfurufú pẹ̀lú ẹnìkan léyìí tó jẹ́ nọ́ọ̀sì kan, nígbà tí wọ́n gbìyànjú láti ṣùgbọ́n àwọn èèyàn lọ́wọ́ ní agbègbè kan. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló wà lóde tó yẹ pé kò fẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ dùn mọ́ nínú àgà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ètò ààbò, ẹ bá yà kọ́ fún wa, òdo ni. Tó yẹ pé ojoojúmọ́ náà sọ fún wa pé àwọn ti bá ìgbésùnmọ̀mí jà. Àmọ́ àwọn ológun sọ pé a máa gbìyànjú ni. Àmọ́ àwọn tí pé wọn ò lọ kojú wọn lọ sọ pé kò sí ìgbésùnmọ̀mí. Àwọn Nàìjíríà sì ń kojú ìgbésùnmọ̀mí. Wọ́n ń kọlẹ̀kùn báyìí kó kó kó, wọ́n já àwọn èèyàn gbé ni. Olóyè Sunday Igboho náà tún sọ jáde lánàá pé wọ́n ń kọlẹ̀kùn já àwọn èèyàn gbé sí ni. Adẹ̀ ń lajú wálẹ̀. Wọ́n ní ká má gbé ìbọn, àmọ́ káwọn agbésùnmọ̀mí yìí máa gbé ìbọn wa gbà wá. Ṣé yẹn lajú alẹ́ èèyàn á jẹ́ kí kàtà lùbọ́ kò wọ̀ ni? Àbí ta ló máa lajú lẹ̀ táwọn máa gba àwọn Fúlàní láàyè, àbáwọn tó àtìláwí kó máa gbìyàn lọ orílẹ̀-èdè Nàìjíríà? Èyí gan ló fà á tó pé àwọn kan sọ wípé ayé káwọn máa lọ lọ́tọ̀, bí a ti táwọn ọlọ́pàá bá pín gàrí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tó lè fi ṣe ẹ̀mú kúlúkúlú, tó lè fi ṣe ẹ̀mú ẹja, bóyá ọ̀nà àbáyọ àti ẹ̀wà nílẹ̀ yìí. Ìkan tá a mú wá fún ló ní ṣe pẹ̀lú bí ẹni tí a mọ̀ sí Túnjí náà àti ẹ̀ ti sọ tẹ́lẹ̀, ó mú àwọn bíi méje, ó dì wọ́n ẹ̀ lọ́bì kankan tẹ́ ẹ̀ bá sanwó orí tẹ́ nílà láti san. Lábẹ́ òfin tó ní àṣẹ láti gbowó orí òun ìjọba àpapọ̀. Túnjí tí wọ́n sọ yìí, òun gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ti kọ́kọ́ fi joyè olórí àwọn Fúlàní ní ìpínlẹ̀ Zamfara nígbà kan. Gbà tó fi joyè yìí, wọ́n pé wọ́n mú ọba yẹn, wọ́n pè é sílùú Àbújá. Wọ́n ní lẹ́yìn rẹ̀ yìí, ẹni tí í ṣe gbákejì gómìnà ní agbègbè náà, ó ní pé Túnjí ó ti fìwà bàjẹ́ sílẹ̀ àti dáríjì kó máa láyà tàlàáfíà. Túnjí ọ̀hún rèé o, ló tún jí àwọn bíi méje gbé tó ń béèrè fowó orí ń bẹ̀. Ṣé báyìí ni ìjọba ṣe máa lọ, àbí báyìí ló yẹ ká yẹ máa ṣe ìjọba, káwọn agbésùnmọ̀mí máa béèrè fowó orí lágbègbè kan? Àwọn ará ìlú ò tí ì san owó orí fún ìjọba gan, àwọn agbésùnmọ̀mí ló ń béèrè owó orí báyìí. Wọn wá béèrè owó kéré mọ́, 20 mílíọ̀nù náírà. Ìgbọ́n làwọn ará ìlú ò ní wá sá lọ. Tó pé táwọn fẹ́ níbo lẹ́yìn fẹ́ 20 mílíọ̀nù náírà ládùúgbò? Tá a bá lọ sí àwọn agbègbè tá à ń sọ yìí, ó lè yẹ pé ẹ̀rọ amúnáwá ó ti bàjẹ́, transformer. Àwọn tó yẹ pé lágbẹ́ lápá gúúsù ìlà oòrùn bíbà wọ́n ti máa ṣe, àbí gúúsù ìwọ̀ oòrùn wọn ti ṣe, àmọ́ lọ́dọ̀ tí wọ́n bẹ̀, wọn ò lè rí owó tó yẹ fi ṣe. Dín ní wípé ọ̀pọ̀lọpọ̀ wọn èdè tó lówó lọ́wọ́ ni wọn ò dúró sílùú, èyí tó lówó lọ́wọ́ ló pọ̀ jù ńbẹ̀ tíṣẹ̀ ń bájà. Síbẹ̀síbẹ̀ àwọn Fúlàní ń béèrè owó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́. Ẹgbẹ́ mi lọ́ọ́ ti fẹ́ rí. Tó bá yá tó wá fọwọ́ mú àwọn àtìláwí ìtàn, wọ́n bẹ̀rẹ̀ máa pẹ́ ìjọba ni ò ṣe gbá fáwọn, ìjọba ni ò ṣàwó fáwọn. Ẹgbọ́n, ṣé èyí jẹ́ ọ̀rọ̀ tó yẹ kó máa sọ lẹ́nu ṣá pé ìjọba ló fà á, ìjọba ló fà á? Ẹni tó kọ́ ló lè tó wùwọ́ olè, olè fúnra ẹ̀ ti wà lójú ẹ̀ ní, ó ti wà nínú ẹ̀jẹ̀ tòun gan fúnra rẹ̀. Wọ́n nílò láti kọ́ ló lè mọ́ tí pé òun fúnra ẹ̀ ti dolè paraku. Ìjọba ìpínlẹ̀ Zamfara wọ́n ń wòran, wọn ò gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Túnjí ń béèrè fún owó orí. Iléeṣẹ́ ológun sọ pé àwọn wá, ṣé àwọn fẹ́ sọ pé àwọn mọbi tó wà ní láti yẹjọ́ yìí wá? A sì ń wòran, oníkálukú ń ṣèjọba tiẹ̀. Àtìláwí ọlọ́mọ ayọ̀kọ́ ló pa lọ gbàjọba ní ìlú Àbújá, tí pé orúkọ ẹ̀ ti ń lọlẹ̀ jù, ó ti ń lọ sókè jù, ó ń pariwo jù. Agbésùmọ̀mí nílẹ̀ yìí, Ọlọ́run kò lè bá a ṣẹ́gun ẹ̀. Èyí tó fa pé ọ̀pọ̀lọpọ̀ ṣe ń káwọn tiẹ̀ máa lọ́tọ̀, tí pé bíbá ara yín gbé wọ́n ń ṣàkóbá fún àwọn. Wọ́n pé báwo la ṣe máa wò wọn tí agbésùnmọ̀mí máa gbé ìbọn táwọn òde lè kojú wọn orílẹ̀ Nàìjíríà.
Ó dọwọ́ àwọn tó mọ̀ tó. Ẹ jẹ́ máa fi èyí ṣèlè tó ẹgbẹ́ àkókò wa léyìí tí ò bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́. Àǹfààní wà fún yín láti fèròǹgbà tí ń sọ̀wọ́ ọ̀sàlẹ̀ ohun tẹ́ bá gbà lérò ló gba àwọn òròyìn tá a mú wá fún yín látòrí owó tá a ṣiṣọ́ lójú ẹ̀ lánàá, táwọn sọ pé wọ́n kàn dá lára, wọ́n parọ́ sí lára lásán ni, pé bó ṣe ṣe tẹ́lẹ̀ náà ló ṣe wà. Ẹgbọ́n, ṣe ẹ̀ka parọ́ wa láró àbí ẹ̀ka ṣàtúnṣe sí i? Ṣé tó bá ṣàtúnṣe sówó yìí, ṣóun gan ni ò ní jẹ́ káwọn agbésùnmọ̀mí tó máa jáwọn èèyàn gbé mọ́? Wọ́n ṣàtúnṣe sówó tán, Túrújí tún ń béèrè fún 20 mílíọ̀nù náírà. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí, kọ́lọ̀ wá ṣàánú wa ni. Ó dáa, ẹ jẹ́ máa fèyí ṣe lọ láàárọ̀ tòní. Ẹ tẹ̀lé wa lórí gbogbo àwọn òpó àgbẹ̀ látòrí ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram, ẹ láǹfààní láti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Sọ́ní Sodiq Abiodun ń dágbére láàárọ̀ tòní wípé ó dìgbà, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you're one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you're one in a million.